Béèyàn bá gẹṣin nínú gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, níṣẹ́ ni ẹṣin náà kò lè kọsẹ̀ nínú bàbá náà tí gbogbo ayé túmọ̀ sí ọ̀gá ńlá fújì tàbí bàbá jẹ́jẹ́ tàbí ògo tó ń tanná ògo, tó sì jẹ́ pé títí di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ní gbogbo àwọn èèyàn ni wọ́n sì ń kí bàbá náà kú oríire káàkiri àgbáyé lórí bí ọmọ tuntun bó tún ṣe wọnú ìdílé Pasuma o, nígbà tí ọmọ ẹ̀ tó fẹ́ràn púpọ̀ ní ìyẹn Ọpẹ́yẹmí Ọ̀dẹ́tọ́lá tí Pasuma máa ń pè ní Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà, tí ó máa bímọ ọkùnrin làǹtìlanti ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹfà nínú oṣù karùn-ún ọdún yìí, the 6th of May 2026, tó sì jẹ́ pé gbàrà tí ìròyìn ọ̀hún ti jáde ní gbogbo ayé ni wọ́n ti ń kí Pasuma kú oríire, tí wọ́n sì ń pè ní grandpa tuntun ní ìgboro ayé. Bí ẹ̀yin bá ti ń fi ọkàn bá orin Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Pasuma tàbí ìjọba Fuji tàbí ọ̀gá ńlá Fuji, bẹ́yìn bá ti ń fọkàn bá orin ẹ̀ lọ, kì í ṣe ọdún kékeré ni ó ti máa ń fi orúkọ ọmọ ẹ̀ ló ti máa ń pariwo ẹ̀ nínú rẹ́kọ̀dù tó fi máa ń kiri ẹ̀, tí ó máa ní Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà, tó sì jẹ́ pé Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà, Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà, tó jẹ́ pé ọmọ náà ò tí ì gbọ́njú gan tí bàbá ẹ̀ ti sọ́dọ̀ lókìkí nípasẹ̀ àwọn orin tó máa ń fi orúkọ ẹ̀ kọ. Ọmọ náà ló máa ti padà wá dàgbà tó ti wá bímọ báyìí o. Ǹjẹ́ níbo ni Ọpẹ́yẹmí wà? Ọpẹ́yẹmí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà o, orílẹ̀‐èdè United States of America ní Ọpẹ́yẹmí ń gbé. Kódà ó tún ti wá gbé ògo bàbá ẹ̀ àti ìdílé ẹ̀, ó ti gbé e ga kọjá sísọ, nítorí pé ó ti di sójà ní orílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí, sójà orí omi tí wọ́n ń pè ní Navy. Òun sì ní Ọpẹ́yẹmí ìní ó ń ṣe ní orílẹ̀‐èdè Amẹ́ríkà, èyí tó jẹ́ pé Pasuma ó tún ti fi ń yangàn pé bàbá Navy ní orílẹ̀‐èdè Amẹ́ríkà ní òun. Ṣá o, lójú ayé Pasuma, lẹ́yìn tó tọ́jú àwọn ọmọ ẹ̀ dáadáa náà ló ti ń jèrè àwọn ọmọ òun o, nítorí pé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ni Ọpẹ́yẹmí ló bímọ fún ọkọ ẹ̀ ní orílẹ̀‐èdè Amẹ́ríkà, tó sì jẹ́ pé ọmọkùnrin làǹtìlanti ìní ọ̀dọ́mọbìnrin náà ló bí fúnra Pasuma inú lọ kéde lórí ẹ̀rọ, tó sì jẹ́ pé níṣe ìní gbogbo ayé ni wọ́n bẹ̀rẹ̀ sí ni máa kí ikú oríire. Orí ẹ̀rọ ayélujára Instagram ní Pasuma ló ti lọ kéde tó ní, "Congratulations to me, my darling daughter Ọpẹ́yẹmí Ọlọ́ládé, a proud American Navy servicewoman, gave birth to a baby boy yesterday in America. Another soldier joins my family. Alhamdulillah, so proud of you, my daughter." Bí Pasuma ṣe ṣe ìkéde yìí, ẹni àwọn olórin àti àwọn òṣèré tíátà pẹ̀lú àwọn amúlùdùn káàkiri ni wọ́n bẹ̀rẹ̀ sí ni máa kí kú oríire, tí wọ́n sì ń ṣàdúrà fún pé ayọ̀ náà yóò bá kalẹ̀ o.